Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló dé, Àǹtí Lizzy? Ah, gbogbo àwa abiyamọ ayé àparapọ̀ asúre fún yín lẹ́ni. Gbogbo ẹ̀mí má dákẹ́ tó wà nínú yín, a lè jáde pẹ̀lú ọwọ́ agbára. Àǹtí Lizzy o, gbogbo ẹ̀mí ṣío ṣío, gbogbo ẹ̀mí ṣío ṣío, ẹ̀mí don't keep short, ẹ̀mí gbogbo ohun tójú bá ti rí lẹ́nu máa sọ, gbogbo ẹ̀mí kínú èèyàn má dùn sí rí ẹni ẹlẹ́ni. Àǹtí Lizzy o, mo lè jáde nínú ayé yìí. Ah, Àǹtí Lizzy, ẹ lọ dákẹ́ jẹ́ lórúkọ Jésù, ẹ lọ shut up. Àǹtí Lizzy, kò kàn yín mọ́. Ohun gbogbo tẹ́ ń sọ yẹn, rubbish ni. Ẹ̀mí tó fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ ògo nù lójijì, Àǹtí Lizzy, mo bá yín lé jáde pẹ̀lú ọwọ́ agbára. Àǹtí Lizzy, lórúkọ Jésù, ẹ̀ ní rógun sògonù, ẹ̀ ní sògonù lójijì sóhun tí ò ní ìdílẹ̀ kan bínú sí. Àǹtí Lizzy, báwo lẹ ṣe ń sùn? Ah, ẹ̀mí tó fẹ́ jẹ́ kẹ́ ẹ róorun sùn, kẹ́kọ̀ọ́ lọ ní a lot of hatred sínú lọ́mọlàkejì, ṣe é bímọ ni? Àǹtí Lizzy, gbogbo ẹ̀mí tó jẹ́ kẹ́ ẹ máa ṣe rádaràda, tẹ́ ń ṣe wọ́nranwọ̀nran online, lórúkọ Jésù, ẹ̀mí náà kó jáde, kó gbiná lónìí lórúkọ Jésù. Àǹtí Lizzy, ẹ lọ tayọ, ẹ lọ shut up, ẹ lọ dákẹ́. Ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé yín, ògo Ọlọ́run kó farahàn nínú ayé yín. Ẹ dákẹ́, Àǹtí Lizzy, ẹ jọ̀ọ́, ẹ dákẹ́. A ò gbọ́ yín mọ́. Àwọn ọmọ Nàìjíríà tẹ́ ń bá sọ̀rọ̀ gan, a ò gbọ́ mọ́, wọ́n ti gé wa létí lọ. Ẹ lọ dákẹ́ lórúkọ Jésù. Kí ló dé? Kí ló dé? Ẹ dákẹ́.